Kí n tó lọ, arábìnrin kan, blogger ni, kọ́lọ́un bá wa dúpẹ́ fún un. Bá tiẹ̀ ti jẹ́ pé a ti ń gbọ́ wìnìwìnì tẹ́lẹ̀, àmọ́ òun gangan ó jáde wá, ó lóun single mother lòun, àmọ́ òun respect marriage institution. Tẹ́ bá dẹ̀ ti ń follow blog obìnrin yìí, ẹ rí i pé kò kọyán marriage yẹ̀yẹ́, kò kọyán marriage kékeré, ó uphold marriage ni despite the fact she's a single mommy. Ọlọ́ba wa dúpẹ́ fún un. Ó credit ọkọ rẹ̀, ó ní ọkọ alálùbáríkà ni. Ó lóun lòún fi ọmọdé àtojú kòkòrò ńgbà yẹn, ó lóun lòún fi ọkọ yẹn kalẹ̀ lẹ̀. Sister mi, kò nídìí kó regret ẹ̀ mọ́. You need to move on, move on, stop regretting, because tó o bá stop láti regret, stop blaming yourself, stop blaming yourself. You need to work it out. Stop blaming yourself. Bygone is bygone. Àdúà ni wàá gbà, otherwise àti lọ àti nítẹ̀síwájú ẹ̀mí kéke, ẹ̀mí kẹ́mi má kúrú, kí ẹ̀ mọ́ sọ ẹ̀mí yàn, kí ẹ̀ mọ́ sọ delégbodò àbájọ máa sọ, kí ẹ̀ mọ́ sọ ẹ̀mí yàn di kúkúrú nítorí ẹ̀mí ìrẹ̀wẹ̀sì, nítorí system failure, nítorí productivities. Forgive yourself, forgive, forgive yourself and move on. Forgive yourself and move on. Tí o bá rí i pé ìwọ àtèèyàn yẹn sì lè padà, ẹ padà peacefully. You understand? Like, there's no need to regret. When you regret gan, ó lè affect àwọn ọmọ, ó lè affect àlàáfíà rẹ, ó lè affect iṣẹ́ tó ń ṣe, ó lè affect tó jẹ́ pé èèyàn máa wà depressed. You don't need to be depressed because of mental. Move on. I say move on, my sister. Mẹ́wọ̀ọ́láká ni mò ń sọ. Move on. Ṣé yẹ yín lórí social media yìí, ọ̀rọ̀ míì wà tẹ́ sọ tá à ní agree, tá a máa sọ nípa ẹ̀. Ọ̀rọ̀ míì náà dẹ̀ wà tó yẹ pé a máa agree. On this one, mo agree, mo dẹ̀ kí ẹ for upholding marriage institution. Ọ̀rọ̀ Ọlọ́run ni. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Like àwọn míì, wọ́n fẹ́, àwọn míì wà lórí social media yìí, wọ́n fẹ́ bà marriage jẹ́. Wọn ò sí nílé ọkọ, they are single mommy, wọ́n dẹ̀ fẹ́ kí marriage institution, wọ́n fẹ́ kó suffer. Ṣé bẹ́ẹ̀ bímọ? Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ kí marriage institution, ẹ fẹ́ kó suffer, ṣé bẹ́ẹ̀ bímọ? Tí marriage institution bá suffer, àwọn ọmọ yín kọ́, ṣé wọ́n ní jẹ́nu ẹ̀? Ọ̀rọ̀ Ọlọ́run òun ni ìgbéyàwó. Túláàsì tẹ̀ ní kó dẹ̀ uphold. Gbogbo ẹ̀yin tẹ́ wá scatter rẹ̀ àti bọ̀tán tiyín náà, ẹ̀yin náà check, ó lè mọ̀ dá. Mi fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀, ó lè mọ̀ dá. Ẹ check ẹ̀, ẹ check ẹ̀. So Mẹ́wàláká, you need to move on. Èmi dúpẹ́ lọ́wọ́ rẹ torí there was so many things tá a derive. So màá dúró bíbí àti sọ̀rọ̀ gan. Tẹ́ ẹ bá ok, kí n tó lọ, ìwọ tó wá ń gbọ́ mi lénìí, tó bá wá ní ọkọ bíi ti Mẹ́wàláká, tó wá ní òun fẹ́ padà, ọkọ alálùbáríkà, ìwọ ló mọ̀ọ́mọ̀ fílẹ̀ lẹ̀. Kódà ká sọ pé ìwọ kọ́ ló fílẹ̀ lẹ̀, bóyá àwọn tó ń jọkọ̀ gbà ní, ó ti wá realize mistake ẹ̀, ó jọkọ̀ lálùbáríkà. Inú 100% is able to do 60%. Instead tí wàá fi fẹ́ bọ̀dá tuntun tó ń ṣe bí agent, tó ṣe bí angel, tó ń mú gbogbo ẹ̀ wá fún ẹ, tó ń mú kinní kan wá fún ẹ, ṣé o mọ̀ pé o tí mọ̀ wá yẹn after marriage? Èèyàn tó ti mọ̀ wá rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ti padà wá, òun ni kò fẹ́ o. Mo believe pé understand argument mi yìí. Bẹ́ẹ̀ tó bá jẹ́ pé ọkọ rẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, àwọn ò gbádùn, kódà wọ́n ti try ìyàwó mẹ́ta, ìyàwó mẹ́ta yẹn ti fi wọ́n lẹ̀lẹ̀, position tó fi wọ́n sí náà ni wọ́n wà. Ọlá pé wọ́n ti di ẹni ńlá, wọ́n wá fẹ́ padà wá sọ́dọ̀ rẹ. Inú àwọn èèyàn bẹ́ẹ̀ ò ṣeé fẹ́ o. Ó better kó move on pẹ̀lú ọkọ alálùbáríkà tuntun míì gidi. Fún gbogbo ẹ̀yin single mummy, ẹ dákun, ọ̀rọ̀ Ọlọ́run ni. Gbogbo ẹ̀yin single mummy, Ọlọ́run ó bí yín, ẹ wọ́kọ fẹ́. Single mummy ló contribute sí more of àwọn àìsàn tó gbógun yìí, àwọn single mummy ni. Nítorí pé kí ni? Àwọn single mummy, wọ́n ní oore ọ̀fẹ́ láti bá ọkùnrin mẹ́ta mẹ́rin sùn. Ọkùnrin mẹ́ta mẹ́rin yìí, ìwọ tó ń wò mí lóbìnrin, ọkọ rẹ lè wà ń bẹ̀. Kò sírú ìbálòpọ̀ tí wọn ò kí ń bá wọn ṣe ń ta kó lè kó ti yọ owó náà ni. Ìgbà wo ni wọn ò lè? Yes, àwọn ìbálòpọ̀ tó lè tètè kó àrùn kànjọ̀mú wá, àrùn kò gbóògùn, ó ní wọ́n mọ bá wọn ṣe. Ìgbà wo ni wọn wá ní kó fún wọn ìyàwó alálùbáríkà nulẹ̀? So tí ọkọ yín bá sọ pé òun fẹ́ ìyàwó mi tó dẹ̀ lágbára ẹ̀, ẹ dákun, ẹ fọwọ́ àtẹsẹ̀ ẹ fi gbà á, ẹ fàlùbáríkà sí, ẹ gbàdúrà sí. Gbogbo ẹlẹ́mìí dáadáa, gbogbo èèyàn tí ó jẹ́ pé ẹ̀mí kan ló ní, kò ní ẹ̀mí méjì, Ọlọ́run máa ń gbà fún wọn. This is On Point by Two, using my words for others. Oyíndàmọ́lá, àwọn èèyàn Oyíndàmọ́lá, ẹ mọ́ take voice notice, ẹ mọ́ take ẹ̀ kékeré o. Ẹ push on, ẹ fight ẹ̀. Ṣó yé yín?
Ọlọ́run ní jẹ́ kẹ́mi yín kúrú o. Oyíndàmọ́lá o, ẹ̀mí rẹ ò ní kúrú o, ẹ̀mí rẹ ò ní kúrú o. Ọlọ́run gbé ẹ lékè wàhálà.